Tó kúlù èèyàn ẹ̀yà mi létí iná tó fi ń gbọ́yàwó ọ̀rọ̀. Ẹ̀yin ọ̀dọ́, ẹ súnmọ́ mi níbẹ̀ yẹn ó jèrè. Gbogbo ẹ̀yin màjèsí, mo tún ti gbé e dé ní gbẹdẹmukẹ, ẹ jẹ́ ń ṣí yín níyè. Lónìí, Àlàbí Akéwì, ọjọ́ ọ̀la làkọ́lé wí tèmi. Ó dé mi lójú gedengbe pé kò sẹ́ni tó mọ̀la. Gbogbo àwọn tó ń wòràwọ̀ ni wọ́n láàlà. Ọlọ́run ọba wádìí kan náà ló mọ̀la. Gbogbo adarí oorun ní wá ń sáré ọlá. Gbogbo ẹ̀dá nísìnyí sunkún àtìlà. Àsìrẹ́ nìkan tí ò fẹ́ dènìyàn lọ́la. Kò wá sẹ́ni tó mọ̀ dájú bóyá òun ó dọ̀la. Gbogbo ẹni tó bá sì fẹ́ dènìyàn láyé ló gbọ́dọ̀ fò ní sáré ọ̀la. Bó tiẹ̀ tún wá já sí wípé orí ló mẹni tí ó là. Àti lọ́lọ́ ò wá rọrùn láì ṣe làálàá. Wọ́n tún wá ní kìràkìtà ò dọ́là. Àmọ́ ṣá, orí làálàá àtúmọ̀ dorí ọlá. Ọ̀rẹ́ mi, wòye sí Ọ̀tẹ́dọ́lá. Wọ́n ní tẹ̀rẹ̀ lánàá kó tó dọlọ́lá. Ìwọ náà fẹ́ lówó bí Abíọ́lá. Ó fẹ́ rí ṣe láyé bí Àríṣekọ́lá. Ó dẹ̀ ń sùn, òun falala. Ọ̀rẹ́ mi, jí má sùn, strive for your tomorrow kó bá a lè là, kó o lè pìtàn òṣì nínú ọlá. Gbogbo ohun mèremère tó o ti fi lálàá kó lè bọ́ sárọ̀ọ́wọ́tó rẹ lọ́jọ́ ọ̀la. Èmi làlàbí Akéwì, ọmọ erin lálọ́, ọmọ tanímọ̀lá.